Ó ṣeé ṣe kí ìtàn Ẹfúnṣetán Aníwúrà jẹ́ ọ̀kan lára àwọn amóríyá tó ń fúnni láyọ̀ jùlọ nínú ìtàn òṣèlú ilẹ̀ Yorùbá. Ó wúni lórí lọ́nà tó yanilẹ́nu látàrí ipò tí ó fi àwọn obìnrin sí nínú ìtàn òṣèlú ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà, àwọn tí wọ́n ń sọ ìtàn Ẹfúnṣetán ni wọ́n máa ń sọ ọ́ lójú ìwòye àwọn ọkùnrin tí kò rí imí obìnrin láàtàn. Bẹ́ẹ̀ àwọn kan á sì máa sọ pé àwọn alásọtẹ́lẹ̀ kan nílẹ̀ Yorùbá ni wọn ò fẹ́ràn Ẹfúnṣetán Aníwúrà látàrí bí ó ṣe jẹ́ obìnrin akíkanjú àti alágbára. Àmọ́ ó, ẹ jẹ́ kó di mímọ̀ fún yín pé ipa tí Ẹfúnṣetán Aníwúrà kó nínú òṣèlú àti ìmú ìgbòòrò bá ilẹ̀ Ìbàdàn àti ilẹ̀ Yorùbá ni kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Àwọn ọdún 1700 títí di ọdún 1900 jẹ́ àwọn ọgọ́rùn-ún ọdún tí àwọn ogun ńlá àti kíkó ohun ìjà jọ gbilẹ̀ gidi gan-an ní ilẹ̀ Yorùbá. Àkókò ọ̀hún sì jẹ́ àsìkò ìyípadà ńláńlá àti èyí tí ìdàrúdàpọ̀ ń ṣẹlẹ̀ ní àwọn àwùjọ kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá. Ìtàn Ẹfúnṣetán Aníwúrà jẹ́ ọ̀kan lára àwọn ìtàn mánigbàgbé nílẹ̀ Yorùbá. Ọjọ́ ìbí rẹ̀ ní ìtàn ò lè sọ pàtó pẹ̀lú ìdánilójú, ṣùgbọ́n wọ́n bí i ní nǹkan bíi ọdún 1790. Àwọn fíìmù àti ìtàn àtẹnudẹ́nu ilẹ̀ Yorùbá fi Ẹfúnṣetán hàn gẹ́gẹ́ bí obìnrin oníwà ìkà tí ó kún fún ẹ̀tanú, obìnrin tí ó kú nínú ipò ìbànújẹ́. Ṣùgbọ́n àwọn nǹkan míì tí ó farapamọ́ nínú ìhùwàsí akíkanjú obìnrin yìí ni ó pọ̀ lọ jàrá. Obìnrin akíkanjú yìí, Ẹfúnṣetán, jẹ́ ọmọ bíbí inú Ògúnrìn, ẹni tí ó jẹ́ àgbẹ̀ tó wá láti ìlú Ẹ̀gbá Òkè Ọ̀nà. Ẹfúnṣetán ṣiṣẹ́ takuntakun láti di ìyálóde ní ìlú Ìbàdàn. Òun ni obìnrin àkọ́kọ́ tí ó ṣètò ọrọ̀ ajé nípasẹ̀ ohun ọ̀gbìn tí ó gbilẹ̀ gidi tí àwọn òṣìṣẹ́ rẹ̀ ò dín ní 2,000 lọ́kùnrin àti lóbìnrin. Ní nǹkan bí ọdún 1850 tí ogun àti ìjà ń tàn kálẹ̀ nílẹ̀ Yorùbá, Ẹfúnṣetán fi ìdánilẹ́kọ̀ọ́ ogun jíjà lélẹ̀ láàrin àwọn òṣìṣẹ́ rẹ̀. Ìtàn fi yé wa pé Ẹfúnṣetán fúnra rẹ̀ ni ó ti ní ìdánilẹ́kọ̀ọ́ ogun jíjà lọ́nà tó láàmìlàaka. Àwọn òṣìṣẹ́ rẹ̀ máa ń ṣiṣẹ́ ní ilẹ̀ oko tó gbòòrò gidi. Wọ́n ń gbin àwọn ohun ọ̀gbìn tí wọ́n ń tà fi pawó, bẹ́ẹ̀ ni wọ́n ń gbin àwọn ohun ọ̀gbìn tí wọ́n ń jẹ sẹ́nu. Wọ́n ń gbin ẹ̀pà, àgbàdo, bẹ́ẹ̀ ni wọ́n ń sin ẹran àti màálù. Ilé ìsìn ẹran àti ilé ìfúnwàrà Ẹfúnṣetán ni ó tóbi tó bẹ́ẹ̀ gẹ́ tí ó lè fún gbogbo ilẹ̀ Yorùbá àti òkè òkun ní oúnjẹ lásìkò náà. Ẹfúnṣetán ń ṣe òwò dé Ghana, kódà ó kó èso rẹ̀ lọ sí Yúróòpù. Nínú ìwé A History of the Yorùbá tí ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè kọ nípa Ẹfúnṣetán, ó ṣàpèjúwe ẹ̀ gẹ́gẹ́ bí oníṣòwò obìnrin olówó tó ní àwọn òṣìṣẹ́ tí ó ju 2,000 lọ nínú oko rẹ̀. Ó fẹ́ẹ̀ jẹ́ pé Ẹfúnṣetán ni ẹni tó lówó jùlọ ní gbogbo ilẹ̀ Yorùbá ní nǹkan bí ọdún 1870. Ẹfúnṣetán ní àwọn ìpèníjà tí ó ń dojúkọ. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí ó ti ṣe ìgbéyàwó, kò rí ọmọ bí. Kódà ó tiẹ̀ di aláìgbàgbọ́ nínú Ọlọ́run, kò ní ìgbàgbọ́ gan-an nínú àwọn òrìṣà ilẹ̀ Yorùbá mọ́. Látàrí ọgbẹ́ ọkàn rẹ̀, ó pàṣẹ pé ẹnikẹ́ni nínú àwọn 2,000 òṣìṣẹ́ rẹ̀ kò gbọdọ̀ fẹ́ tàbí ní ìbálòpọ̀ láàrin ara wọn dèpòdépò kí obìnrin wá sọ pé òun lóyún. Ṣùgbọ́n ọ̀kan lára àwọn òṣìṣẹ́ rẹ̀ bìnrin rú òfin yìí, ó sì lóyún. Ẹfúnṣetán pàṣẹ pé kí wọ́n pa obìnrin náà. Láìsí àní-àní, ó ṣe ìpànìyàn tó burú jáì, ṣùgbọ́n èyí kò já mọ́ nǹkan kan nínú ìfiwé tí ọ̀pọ̀lọpọ̀ fi ń wé Ẹfúnṣetán. Lẹ́yìn èyí, ipa tí ó kó nínú ètò ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Nítorí ìwà ìṣekúpa ẹrú rẹ̀ yìí, Ààrẹ Látòòṣà pàṣẹ pé kí wọ́n gbé e lọ sí ilé-ẹjọ́. Ohun tí ìtàn fi yé wa ni pé àwọn tí wọ́n ń ṣe inúnibíni sí Ẹfúnṣetán ti ń dúró dè é láti fi ṣe ẹlẹ́yà. Wọ́n wá rí ìpànìyàn tí ó hù yìí gẹ́gẹ́ bí àǹfààní láti gbẹ̀san lára rẹ̀. Àwọn kan tiẹ̀ farahàn gẹ́gẹ́ bí àwọn olùdènà àti olùfisùn látàrí pé wọ́n ń wò ó gẹ́gẹ́ bí obìnrin alágbára tí ẹnìkejì rẹ̀ jẹ́ Madam Tinubu ti ìlú Èkó tó tún jẹ́ ọ̀rẹ́ Ẹfúnṣetán. Àkókò náà jẹ́ ìgbà tí àwọn ọmọ ogun Ẹfúnṣetán ti ń di ohun ìbẹ̀rù fún àwọn ọmọ ogun Ààrẹ Látòòṣà. Báwo ni obìnrin kan ṣe lè ní ọmọ ogun tó dìhámọ́ra báyìí?
Àwọn ìròyìn oríṣìí méjì ló wà nípa ikú rẹ̀. Àwọn kan sọ pé Ààrẹ Látòósà ṣamọ̀nà ọmọ ogun ẹlẹ́sẹ̀ láti lọ yí ilé rẹ̀ ká kí wọ́n bá ṣekú pa á. Ṣùgbọ́n tí Ẹfúnṣetán ṣèṣe akọni pé kàkà kí ilẹ̀ kú, ilẹ̀ máa ṣá ni, tí ó sì pa ara rẹ̀ sínú ilé. Ìtàn ẹlẹ́ẹ̀kejì ló ṣàlàyé pé ikọ̀ ọmọ ogun rẹ̀ tó ti pín sí ọ̀tọ̀ọ̀tọ̀ lásìkò yìí ti wá ṣe wàhálà fún un léyìí tí kò mọ ẹni tí ó fẹ́ finú tán nítorí ìpànìyàn díẹ̀ tó wáyé lápá ọ̀dọ̀ tiẹ̀ náà. Èyí ló mú kí Ààrẹ Látòósà fún Kúmúyì lọ ní owó láti lo májèlé fún un, ṣùgbọ́n tí àwọn ẹrú rẹ̀ méjì gba inú òrùlé wọlé tí wọ́n sì fọ́ nǹkan mọ́ ọ lórí. Àwọn ìṣẹ̀lẹ̀ látẹ̀yìnwá náà tún fi hàn pé inú àwọn olórí ìlú Ìbàdàn ò dùn sí bí wọ́n ṣe mú Ẹfúnṣetán balẹ̀. Kódà ní ọjọ́ 8 oṣù keje ọdún 1874, àwọn aṣáájú ìlú Ẹ̀gbá wá sí ilẹ̀ Ìbàdàn láti wá béèrè lọ́wọ́ ìgbìmọ̀ oníwádìí lórí ikú tó pa Ẹfúnṣetán Aníwúrà. Lẹ́yìn náà ni wọ́n mú àwọn ẹrú méjèèjì náà wá síwájú kóòtù ìbílẹ̀ ìlú Ìbàdàn ní ọjọ́ 10 oṣù keje ọdún 1874. Wọ́n wá kan àwọn ẹrú yìí mọ́ igi kan ní ọjà Baṣọ̀run. Àwọn ìtàn ilẹ̀ Yorùbá kan ti sọ Ẹfúnṣetán lẹ́nu, wọ́n ti fún un ní ìdánimọ̀ tí kò dára. Àmọ́ o, àkókò ti tó báyìí láti tún ìtàn yìí kọ kí a sì bu ọlá fún akọni. Lẹ́yìn ikú rẹ̀, àwọn ohun ìní Ẹfúnṣetán ni a sọ di ohun ìní ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àwọn ìròyìn mìíràn tún wà pé lóòótọ́ ni wọ́n fún un ní ìsìnkú tí ó yẹ pẹ̀lú ọlá ológun, pàápàá jùlọ lẹ́yìn tí àwọn kan sọ pé wọ́n ti fi ipá gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV, Ẹfúnṣetán Aníwúrà, ìyálòde ilẹ̀ Ìbàdàn, ló kó ipa ọ̀pọ̀lọpọ̀ ipa ribiribi nínú ètò ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá. Ìtàn ti fi yé wa pé obìnrin yìí, òun ni ó jẹ́ akọni àti alágbára. Ẹ máa wo ìkànnì Yorùbá Gidi TV ní gbogbo ìgbà nítorí ọgbọ́n, ìmọ̀, ìtàn, àṣà, èdè òun ni a máa mú wá sójú ìwòran yín nígbà gbogbo. Ẹ máa like, ẹ máa comment, ẹ dẹ̀ máa bá wa share. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ fún ìkànnì Yorùbá Gidi TV.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tẹ̀ntẹ̀ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.